Mo fẹ́ máa kí ọ Sẹ́msẹ́m Akórèdé ọkọ̀ kú búra o àṣe ìṣàmọ́dún. Àní bàbá Ọlámilékan, bàbá Abdulhakeem, ọlọ́jọ́ bíire wàgbó wà tọ́láyé. Ọ̀pọ̀lọ́ òjọ kọ̀ǹkọ̀, ọ̀pọ̀lọ́ tí yóò ṣe bíi kọ̀ǹkọ̀ yóò ṣe tutù fólóde ilé ẹni tí ń ṣayẹyẹ ọjọ́ àbí sáyé ni mò ń lọ lọ́wọ́lọ́wọ́. Dìísù Sẹ̀míù Akórèdé, aláṣẹ àtolùdarí Sẹ́msẹ́m Butter Bread tí mi gbòòrò títì lèmi ń kí lọ́wọ́lọ́wọ́. Ọmọ bàbá bábà níwòpin àjídàgan ni ọmọ ilé tí ẹ súnmọ́ mi, wọ́n rán mi ní kíkí tọmọ kọ́ ni. Olórí Sẹ́msẹ́m, ìyàwó rẹ̀ Dìísù Kúbúrà ló rán mi ní kíkí ọjọ́ ìbí èyí. Òun ló ní ìpolongo fáyé wípé gbogbo September 21 lọ́dọọdún lọ́jọ́ bíi Sẹ́msẹ́m Akórèdé Sẹ̀míù. Àrùn níyọ lẹ́gbẹ́ ò ní sọ́nà ní ayé. Sẹ́msẹ́m, ayé ò ní jalè kọ́ pé wọ́n ní ijó ẹ máa bíjó, ọlá máa bọ́lá fún ọ. Nkọ́kọ́ ò ní ṣe ọ́, nkọ́kọ́ ò ní ṣẹ̀mí rẹ, bàbá Ṣẹ̀kínẹ́. Lẹ́yìn ọjọ́ ìbí rẹ yìí, gbogbo ohun tó bá dáwọ́lé kó máa yọrí sí rere. Àmì ni ó ṣe kó o tún gbé tó àmì míì. Ẹ wo bó ṣe wọn Olúwa ní sọlá, àwọn ọmọ September wọn ò kéré nínú ayé. Dìísù Sẹ̀míù Akórèdé Sẹ́msẹ́m ló ṣọjọ́ bí rẹ̀ ní September 21. Ẹ̀rí nǹkan ni. Àwọn ọmọ tó bí wọ́n ń kí ọ, mú kí ọ kí ọ. Idris Ọlámilékan, September 16 lọ́jọ́ bí òun wà bẹ́gbẹ́ pé láyé. Happy birthday in advance fún Idris Abdulhakeem ọdún ayọ̀, September 24 lọ́jọ́ bí rẹ̀. Ẹ̀yin ọmọ September, ayé ò ní fẹ́ gbàgbáre ọwọ́ yín dànù ẹ̀ nìkan àgbákò. Àní olórí Sẹ́msẹ́m Dìísù Kúbúrà ti ṣe tó da tó da fún mi. Ó ní bá mi kí olówó orí mi, bàbá Ṣẹ̀kínẹ́ Púpáyẹmí apọ́nbẹ́pọ̀rẹ́ àgùntàṣọ́ lò àwòmálè lọ, bàbá Ọlámilékan. Ẹ wò ẹ tọ́ Sẹ́msẹ́m butter bread wò, àwáwí kọ́ ojú owó rẹ̀ lọ. Ìjẹ̀bú la fi kalẹ̀ sí bẹ́ẹ̀ fẹ́ supply yín ní nationwide negotiation lọ̀rọ̀ gbà. Ọmọ òbí Dìísù rèé o, ọmọ òbí Dìísù gẹ̀ṣin bàràbàrà wọjà òbẹ́ nìkànjà fọwọ́gún gbogbo ilé lójú. À ń pè lọ́rùn olóhùn ò jẹ́, ó faṣọ péńpé ránṣẹ́ sí wọn lọ́rùn. Ó ní ẹ máa ṣe tiyín lọ́rùn, kóhun máa ṣe tòun nílé ayé ń bí. Ó kú o bà mí o, ọmọ bàbá bàbá níwò pínrẹ̀ o, àjídàgan ọmọ àjíjẹ tútù májẹ̀gbẹ́, ọmọ òpẹ́líkẹ́, ọmọ àjàkọ̀ráwò eégúngún, ọmọ ọlọ́bùn mo tà, ọmọ ọlọ́bùn mo rà, ọmọ ọlọ́bùn mo gbàgbé ojú owó sílé, ọmọ ọ̀sàkan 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 tó jà lágàn níjọ́sí, tó jà níwá, tó jà lẹ́yìn, tó jà lọ́pọ̀pọ̀ gbọ̀rọ̀gọ̀dọ̀, ọ̀wà fẹ́rẹ́ ọ̀sà fẹ́rẹ́ láwo ìwò ìfẹ́rẹ́, ọmọ àgbà tí ilẹ̀ tí ń bí onílé nínú, ọmọ ajífẹ́ kọlu agan, ọmọ ajífẹ́ ẹja ìyànjá, ọmọ múwàrọ̀ òpẹ́ lónìí líkẹ́ líkẹ́ náà lóníwòpin, ọmọ ẹkùn oríṣẹ́ bí ìwọ ni mò ń kì í. Gbogbo òkun ò ní bàjẹ́ o, máa ṣàmì àṣẹ. Ó yá nínú ilé yèyé rẹ̀ ní àbígi, ọmọ abígi kókó òjò túmọ̀ rọ̀, ọmọ fàrálákà yá àjogún ẹ̀rí, ọmọ aláramọkọ àpá àṣà ó kọ̀ọ̀sà ó mọ̀ọ́sà ó kọ̀ọ̀sà rọ́mọ ẹlòmíràn ẹ̀ẹ́dẹ́ja, ọmọ ẹni dádé owó, ọmọ ẹni tẹ̀pá ẹlẹ̀kẹ̀, ọmọ olówó kì í ṣọlọ́run àṣírí rẹ̀ rébò ni, ọmọ ọlápẹ̀hùn sìn ìgbogbo màtìkọ̀ tí kọjú ọgbọ́n, ọmọ òṣòbìnrin múdà, ìwọ ni mò ń kì í. Happy birthday to you, Dìísù Sẹ̀míù Akórèdé, ìwọ ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Belated birthday fún ọ Idris Ọlámilékan, September 16 lọ́jọ́ bí òun. Happy birthday in advance, Idris Abdulhakeem ọdún ayọ̀. Olórí Sẹ́msẹ́m ló ní kí n máa kí n fún tọjọ́ ìbí òjèrè. Àṣọdúnmọ́dún o, àṣoṣù mọ́ṣù, àṣèyíṣàmọ́dún, àṣèyíṣe púpọ̀. Idris Sekinat Ọmọṣẹ́wà náà ń kí yín fún tọjọ́ tí wọ́n bí yín gbogbo. Dìísù Sẹ̀míù Akórèdé o, aláṣà tolùdarí Sẹ́msẹ́m butter bread wà aṣọdúnmọ́dún. May your days be long. Wé ní rẹ́rùn owó tọmọ táyà o. Bí wọ́n bá wá bí yín wípé ta ló kọrin ewì sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá, ọmọ ìwòpẹ́ àjídà gan lèmi, Ìdòwú ọmọ ogun.